A kú dédé àsìkò yìí, gbogbo ibi tẹ́ bá sí láǹfààní láti máa wo ìkànnì Kaylinkz TV. Eré ìdárayá ilẹ̀ láǹfààní láti wò, pàápàá jùlọ ìdíje AFCON, ìyẹn ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ní orílẹ̀-èdè ti Cameroon. Ẹ káàbọ̀ níbi tá a ti máa ń sọ ìyànnà àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ àtàwọn ìfigagbága tó wáyé. Bàbá sọ̀rọ̀ nípa eré ìdárayá jákèjádò ilẹ̀ àgbáyé, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀ lákòókò tá a wà yìí. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́, lórúkọ ẹnìkejì mi tá a jọ wà lórí ètò.
A kí ẹ̀yin olùgbọ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Ojú tẹ fi ń wọ̀wọ́ ní fọ́, etí tẹ fi ń gbọ́ wọ̀ ní di. Orúkọ tèmi ní Ìlọrí Adéníyì. Ẹ máa bá wa ká lọ.
Ẹ máa bá wa ká lọ. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti inú ikọ̀ Super Eagles. Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ṣe dáadáa. Ikọ̀ Super Eagles, lẹ́ẹ̀kan sí a sọ pé wọ́n kú oríire.
A kí àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles, a lè kí olùkọ́ni náà pé wọ́n kú àṣeyọrí àkọ́kọ́ tí wọ́n gbá. Ọlọ́run fún wọn ní àṣeyọrí yòókù náà ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ikọ̀ Super Eagles, ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin àwọn àti orílẹ̀-èdè Egypt, ó dàbí ẹni pé ká sọ pé ó shock gbogbo wa bákan, because àti ẹ̀ wò pé ikọ̀ Super Eagles wọ́n lè gbá ntaari tán gbà yìí. Ẹ jẹ́ kọ́kọ́ bíbá ìwọlé. Ikọ̀ Super Eagles tá a rí lábẹ́ Austin Eguavoen àti ikọ̀ Super Eagles tó wà lábẹ́ Gernot Rohr, ìyẹn olùkọ́ni wa lánàá, ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn?
Ṣe rí, àkọ́kọ́ náà, olùkọ́ni tó bá fẹ́ máa kó ikọ̀ sòdí, ó gbọ́dọ̀ fún àwọn ikọ̀ rẹ̀ ní ìgboyà láti jẹ́ pé nǹkan fẹ́ lọ ṣe yìí, wọ́n gbọ́dọ̀ ní ìgboyà láti lè ṣàṣeyọrí lórí ẹ̀. Ẹ dẹ̀ rí pé gbogbo àwọn agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù ní tó gbá bọ́ọ̀lù yẹn náà, àwọn ara ẹyin náà ni olùkọ́ni tí tí wọ́n tó lọ náà lọ, ara wọn náà ló ń lò.
Gernot Rohr olùkọ́ni tó lọ. Ló ń lò.
Ṣùgbọ́n ìgboyà tó wà fáwọn yẹn ni pé àwọn fẹ́ lọ ṣàṣeyọrí, torí lójú ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan, wọ́n rò kan pé wọ́n lè ṣàṣeyọrí tán lọ ṣe yẹn, ṣùgbọ́n nínú ìgbìyànjú wọn, wọ́n sì padà ṣàṣeyọrí.
Yeah. Wọ́n padà ṣàṣeyọrí. Àdúrà wa ni pé kọ́lọ́hún fún ikọ̀ Super Eagles ní àṣeyọrí ṣe délẹ̀. Ẹ jẹ́ ká wo àwọn agbábọ́ọ̀lù tí Austin Eguavoen tó kó sórí pápá, tó gbá bọ́ọ̀lù tako ikọ̀ ti Pharaoh of Egypt pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ tó jẹ́ ìfigagbága àkọ́kọ́ nínú ìdíje AFCON tó lè dé wa Nàìjíríà gbá. Àwọn agbábọ́ọ̀lù yẹn, ẹ wo ìbáṣepọ̀, connection àti interaction àwọn agbábọ́ọ̀lù láti orí pápá ni o, àbí nígbà tí wọ́n bá wà ní ẹ̀yìn pápá ni o, ìbáṣepọ̀ yẹn, kí lẹ rò? Ṣé ẹ rò pé ó lè mú èso rere wá fún orílẹ̀-èdè wa Nàìjíríà?
Gẹ́gẹ́ bí mo ṣe wò ó, mo rí i pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù wọn ó dáa, ṣùgbọ́n àwọn kò sí bí wọ́n ṣe fẹ́ gbá náà táwọn ní rí àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan níbẹ̀ náà. Àwọn kùdìẹ̀kudiẹ tó wà ń bẹ̀ ojú wípé àwọn tó jẹ́ agbábọ́ọ̀lù wingers yẹn, Chukwueze àti Simon, A rí i pé wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, ṣùgbọ́n crossing wọn tó wọ́n ń gbá jáde yẹn, ó ti ń pọ̀ jù.
Simon. Wọ́n ṣe ń square play yẹn.
Ó ti ń pọ̀ jù, kí wọ́n dínkù díẹ̀díẹ̀ láti jẹ́ pé kí agbábọ́ ọwọ́ wájú yẹn kí ó lè máa rí àwọn òwìn dáadáa.
Àwọn èèyàn ń ṣe àjàrò máa sọ kan, wọ́n tiẹ̀ ń sọ, wọ́n ń sọ, wọ́n ní tán bá ní kọ̀ Super Eagles náà Egypt ní ẹ̀mẹ́ ayò 4, wọ́n ní níjọ́ náà ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Odidi Pharaoh of Egypt aláǹsọ yìí, àmì ayò 4 ò tí wá pọ̀ jù.
Ṣé rí ìṣọwọ́gbá bọ́ọ̀lù wọn, ó jẹ́ nǹkan tó yà ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nu pé, ah, àwọn kìíní ìgbá bọ́ọ̀lù, even bọ́ọ̀ wọn ti ń bọ́ọ̀ Super Eagles ti ń wu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti máa wò báyìí pé tó máa ń gbá tẹ́lẹ̀ pé wọn pé kí ni wọ́n fẹ́ gbà, kí ni wọ́n fẹ́ gbà, ṣùgbọ́n ìtàn gbá láàkọ́ yìí, ó ti fi hàn gẹ́gẹ́ bíi pé bọ́ọ̀lù wọn ṣe ó ṣe máa wò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa láti máa fàdúrà wọn lọ́wọ́ fún àṣeyọrí wọn.
Láti wò. follow. Pápápá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Mohamed Salah, ìyẹn ògbóǹtarìgì agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Egypt tó tún ń gbá bọ́ọ̀lù nínú ikọ̀ ti Liverpool. Nínú ìfẹsẹ̀wọnsẹ̀ tí tó gbákojú orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní 31 touches péré. Gbogbo eléyìí ló fẹ́ jẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ tó lọlẹ̀ jù nínú pé agbábọ́ọ̀lù ń ṣe dáadáa fún orílẹ̀-èdè bàbá rẹ̀, yẹn orílẹ̀-èdè Egypt. Mohamed Salah kò ṣe dáadáa, kódà kò sí key pass kankan tó gbá, kò fẹ́ dribble ẹyọ kan péré Kí ni iṣẹ́ wo náà ṣe lórí Mohamed Salah tó tó báyìí?
Tí mo bá sọ ọkàn fún yín. Atọ́kùn, tí mo bá sọ ọkàn lórí tó ṣẹlẹ̀ yìí, ẹ rí i pé mo fẹ́ lè sọ pé orúkọ ló kó bá. Àkọ́kọ́ ni wípé wọ́n ti rí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣe kàn rìn, wọ́n ti wá ṣiṣẹ́ lórí rẹ̀ gan. Ẹ rí i pé orúkọ tó kó bá yẹn, ó ṣeéṣe kó fẹ́ kó bá ikọ̀ Super Eagles náà ní ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń bọ̀, torí wọ́n ti ṣiṣẹ́ lórí àwọn players kan wípé àwọn kìíní ló gbìyànjú lórí bọ́ọ̀lù tàgbá pẹ̀lú ikọ̀ Egypt. Ikọ̀ orúkọ yẹn ló kó bá pé wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀ dẹ̀pẹ́ market fún gan. Tẹ́ bá wọ ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́jọ́ náà, pé market fún, market tó le gan ni pé
wọ́n fẹ́ kó rí mú mi rárá, wọ́n jò rí mú Láti fi gbá sáwọn.
tó tún fẹ́ ráyè láti Wọ́n tún mú.
Wọ́n tún ti mú un.
So bí mo ṣe rí àyè yẹn sí nìyẹn.
Ó yá, ẹ jẹ́ ká tún ṣe pété báyìí. Ah, Moses Simon, ó fa agbá, ó ṣe iṣẹ́ kékeré kan láàrin kan tó fẹ́ mú fanfà lọ́wọ́, ìyẹn bó ṣe kọlu agbábọ́ọ̀lù Ẹ ká pè báwo, àwọn èèyàn mọ̀ wọ́n ní penalty ni, àwọn kan ní penalty kọ́.
Àṣìṣe kékeré.
Ní ìwòye tí gẹ́gẹ́ bí òǹwòye, ṣé penalty ní bọ́ọ̀lù yẹn?
Bọ́ọ̀lù yẹn, tá bá ní ká wò bó ṣe lọ, Adarí ayò tó bó ṣe follow bọ́ yẹn, rírí tó rí kò rí ní rí penalty. Ẹ̀rí pé wọ́n padà ayò yẹn bí ẹ̀ẹ̀mejì ni wọ́n pè pé kó yẹ̀ wò, kó tún wò. Ó wá rí i pé bọ́ọ̀lù yẹn, tá a bá ní káwọn tó wáyé pé lórílẹ̀‐èdè England àmì yẹn kan ní penalty náà máa mú o. Ṣùgbọ́n wọ́n wò pé ṣé ó penalty yẹn sáwọn lè mú àbí wọ́n lè mú. Wọ́n dẹ̀ pé tí wọ́n bọ̀ kadà mú, ó ṣeé ṣe kó dá ìfanfà sílẹ̀ àbí kó dá ìkùnsínú kan sílẹ̀ tí yóò tún wọ́n jẹ́ pé tí wọ́n kọ́ fi ìbẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ rí olùkọ́ni tó darí ayò yẹn, adarí ayò tó darí ayò yẹn.
Papa Gassama.
Adarí ayò tó jẹ́ pé ó ní ìrírí tó pọ̀ ni tí irun òde gbọ́dọ̀ tún ṣàṣìṣe kékeré kankan kó má bàa ba nǹkan tí ń bá bọ̀ jẹ́.
Ó dáa, ká tó di pa àmọ́ ká ńlẹ̀ ẹbí adarí ayò yẹn náà máa ti gbà wọlé. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin orílẹ̀-èdè Tunisia àti orílẹ̀-èdè Mali, ìyẹn tó wáyé lánàá, ó ẹni tó darí ayò yẹn, ó ṣe àṣemọ́ṣe kan, ìyẹn Janny Sikazwe, ó ṣe àṣemáṣe kan lánàá tó yẹ pé ó jọ gbogbo èèyàn lójú. Eléyìí kan làwọn èèyàn sọ lọ́wọ́, wọ́n ní AFCON drama náà pé AFCON drama ní torí irú eléyìí kò tí ì ṣẹlẹ̀ rí.
AFCON drama ní bẹ́ẹ̀. AFCON drama ní.
Ẹni tó ń ṣe adarí ayò yìí, ó parí ìfẹsẹ̀wọnsẹ̀ ní déédéé ìṣẹ́jú 95 yẹn, 85th minute.
Ní àkọ́kọ́.
Ní àkọ́kọ́ ló fọn final whistle pé ìfẹsẹ̀wọnsẹ̀ ti tán. Gbà tó máa di bí 86 minutes tó wọ́n tún padà sórí pápá, wọ́n tún gbá bọ́ọ̀lù. Gbà tó tún máa di 89 minutes, ó tún fòfin sí ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀, kódà àwọn àjọ ti orílẹ̀-èdè ti Tunisia, wọ́n ti kọ̀wé sí àjọ CAF. Ẹ jẹ́ ká kọ́ tó dọ̀ adarí ayò yẹn bẹ̀rẹ̀, kí ojú wo lẹ́yìn fi wò ìgbésẹ̀ rẹ̀?
Ṣẹ́rí Atọ́kùn, nítèmi wó lórí ọ̀rọ̀ yẹn ojú wípé iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ ní wọ́n fún wa ní 24 hours láti lè gbọ́ èsì lórí n tó ṣẹlẹ̀ yẹn. Bọ̀ èmi wò pé ṣé aago tó wà ní ọwọ́ olùdarí yẹn, ṣé òun ni òṣìṣẹ́ ni àbí tó ń bẹ pápá ìṣeré kan sóhun kò ṣiṣẹ́?
Àbí tó ń bẹ ní pápá ìṣeré
Ẹ̀dẹ̀ rí kó ti fìgbà kan ká lè mẹ́nu lé díẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó mọ̀ tí ò gbọ́ rí pé wọ́n ti fìgbà kan suspend ẹ̀ náà rí lórí àwọn àṣìṣe kan torí pé Wọ́n rí wọn gẹ́gẹ́ bí ẹni tó máa ń tẹ, tó ń ṣe gamble bíi tẹ́tẹ́.
tí ò bá bẹ́ẹ̀ lọ́dún 2018.
Ṣé irú nǹkan yẹn kọ́ ni wọ́n ní padà rò pé náà tó ṣe Pé ó ṣe ṣe kí ìfẹsẹ̀wọnsẹ̀ la fẹ́ gbà kó parí ní 85 minutes, ẹ ṣe ṣe kó parí ní 89 minutes kan ti ṣiṣẹ́ lórí ẹ̀.
Nínú ìfẹsẹ̀wọnsẹ̀.
Ṣé wọ́n ní padà fojú yẹn wò? Ṣùgbọ́n èsì tí wọ́n àwọn CAF bá fún wa lórí ẹ̀ la máa retí.
Ọ̀dà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà la fi máa ká ètò eré ìdárayá láàárọ̀ la fi máa kà nílẹ̀. Olù ẹni tí ń ṣe adarí ayọ̀ ńlànà nínú iṣẹ́ ìríjú rẹ̀ tó ṣe lórí pápá lánàá, yellow card mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ló láǹfààní àti ha nígbà tó ha red card wọ́n pè, wọ́n tún pè VAR pé kó wá wo ní tó fún yàn red card lé lórí, ó tún kọ̀ jálẹ̀, ó ní kò sí ní tó jọ, kò padà lọ́wọ́ VAR.
Ẹ orúkọ Pé tó bá fẹ́ ṣe
Ní tó bá ṣe iná ló ṣe. Ẹ jẹ́ ká máa wo àbájáde ní tí àjọ CAF tó máa gbé jáde lónìí gẹ́gẹ́ bí èsì lórí ẹni tí ń ṣe adarí ayò èyí tó ṣe àṣemáṣe nínú ìfẹsẹ̀wọnsẹ̀ Tunisia àti orílẹ̀-èdè Mali lánàá. Níbẹ̀ náà láti máa fi gígùn lákòókò yìí náà. Ẹ tún pàdé wa nígbà mìíràn lórí ètò yìí níbi tá a ti fi mú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn wá sójú mú màwòrán yín. Lórúkọ aláṣẹ àti olùdarí kan ní lórúkọ àwọn tájọ mú ètò wá sójú wòrán yín, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́, lórúkọ Níyì tájọ wà lórí ètò.
A kí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa o, ẹ ṣe àdúpẹ́ o, àkùsí.